Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí í ṣe ọjọ́ 16 oṣù kínní ọdún 2023 o. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú kátúkà ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ológun nílẹ̀ yìí ti pé kò ní sí ìjọba ológun mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹni tí ń ṣe gómìnà fún ìpínlẹ̀ Zamfara ti ń pé ìgbésùmọ̀mí ló ti ṣe àìbàjẹ́ tòun ti ìfàsẹ́yìn fún ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Zamfara. Agbẹjọ́rò Fẹ́mi Fálànà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé níṣe ni àjọ DSS ni wọ́n bẹ̀rẹ̀ sí ní wá ẹni tí ń ṣe gómìnà fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí, ìyẹn Emefiele, lọ́nà ìdákẹ́jẹ́jẹ́ láì pariwo síta fẹ́nikẹ́ni. Ìpínlẹ̀ Ògùn ti padà gbégbá orókè báyìí láàrin àwọn ìpínlẹ̀ lẹ́yìn tí àwọn ọmọ kéékèèké èyí tí ò sí nílé ẹ̀kọ́ tó pọ̀ lápọ̀jù lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹni tí ń ṣe ọmọ lẹ́yìn fún Nnamdi Kanu, ìyẹn Ekpa, ti bẹ̀rẹ̀ sí ní dúnkokò báyìí mọ́ ìjọba àpapọ̀ nílẹ̀ yìí pé òun ṣetán láti kéde kónílégbélé lẹ́lẹ́kejì ní àwọn agbègbè tí ó jẹ́ ti gúúsù ìlà oòrùn nílẹ̀ yìí o. Wàhálà bẹ́lẹ̀ báyìí ní ìpínlẹ̀ Èkó lẹ́yìn táwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan ṣàdédé ya wọ agbègbè kan bẹ̀rẹ̀ sí ní ba ọkọ̀ léyìí tó pọ̀ níyì jẹ́ ń bẹ̀ o. Àwọn agbébọn kan ti ṣàdédé ya wọ iléeṣẹ́ àjọ INEC èyí tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ kan, pa ọlọ́pàá kan bẹ̀. Ẹni tí ń ṣe ọlọ́pàá kan ti padà ṣàlàyé bí ọlọ́pàá Vandi ti ṣe pa arábìnrin rẹ̀ lẹ́yìn tí ó jẹ́ agbẹjọ́rò ní ìpínlẹ̀ Èkó ní ìfọ̀dọ̀fọ̀ṣù. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àjọ WHO ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé kí gbogbo àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa lo aṣọ ìbomú padà báyìí látàrí bí wọ́n ti ṣe ń kẹ́ẹ́fì àrùn COVID-19 padà. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé wọ́n ti padà gbé agbábọ́ọ̀lù tá a mọ̀ sí Okonkwo lọ sí ikọ̀ míì. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má wá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Lucky Irabor, ti jẹ́ kó di mímọ̀ báyìí lọ́jọ́ Sunday wípé kò ní sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́. Ó jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìjọba ológun ni ò ní sí lórílẹ̀‐èdè wa Nàìjíríà mọ́ o. Irabor ló ń padà ń jẹ́ kó di mímọ̀ ní ìgbà tó ń sọ wípé iléeṣẹ́ ológun nílẹ̀ yìí ti ṣetán láti jókòó ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà láti rí pé ètò ààbò lọ́dún 2023 tí a wà yìí ló wà lọ́kùnkúndùn. Ó pé ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà làwọn yóò ṣiṣẹ́ láti pé ní ọ̀hún kò padà jẹ́ ìbàjẹ́ nílẹ̀ yìí. Ó sọ̀rọ̀ náà jáde ní ìgbà tí wọ́n ṣíṣọ lójú ayẹyẹ lẹ́yìn tí wọ́n fi ṣe ìrántí fún àwọn ọmọ ológun lẹ́yìn tó ti gbẹ́mìí mì lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó tẹ̀wájú pé ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà ní ò ní padà sí ìjọba ológun mọ́. Ó pé ìjọba àwarawa lẹ́yìn tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí gan ló ti wà, bẹ́ẹ̀ sì rèé yóò tẹ̀wájú nínú ìjọba rẹ̀. Òun ti ń ṣe ọ̀gá àgbà òun pé òun ti ń jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá láti rí pé ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà yìí ló lọ ní ìrọwọ́ ìrọsẹ̀. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ìyẹn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Usman Baba, tó wá ń padà wá ń bá àwọn ẹbí àwọn ológun lẹ́yìn tí wọ́n ti gbẹ̀mí kẹ́dùn látàrí wàhálà lẹ́yìn tí wọ́n kojú láti iye ọdún yìí wá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí o. Gómìnà Matawalle ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn agbésùnmọ̀mí ni wọn ò fàyè sílẹ̀ kẹ́tù ẹ̀kọ́ kó padà lọ sókè sí ní ìpínlẹ̀ Zamfara. Ó pé níṣe ni àwọn agbésùnmọ̀mí ti padà fọwọ́ ètò ẹ̀kọ́ sẹ́yìn pátápátá ní ìpínlẹ̀ náà o. Gómìnà Matawalle ní ìgbà tó ń sọ̀rọ̀ náà ní dédé àkókò tí wọ́n ṣiṣọ́ lójú ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìrántí fáwọn ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní ìlú Gusau ní ìpínlẹ̀ ọ̀hún lọ́jọ́ Sunday.
Ló pọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ léyìí tí wọ́n yẹ kí wọ́n wà ní ilé ẹ̀kọ́ ni wọn ò láǹfààní láti lọ sílé ẹ̀kọ́ mọ́ o. Ó pé kódà àwọn ẹlòmíì léyìí tí ó ń ṣiṣẹ́ àgbẹ̀ tó ń ti iṣẹ́ míì tó ní ṣe pẹ̀lú ọkọ̀wò gan ni wọn láǹfààní láti ṣe mọ́. Ó pé láti àwọn ilé ẹ̀kọ́ ti primary tó ń ti secondary gan ló ti wà ní títìpa báyìí ní ìpínlẹ̀ Zamfara látàrí wàhálà léyìí táwọn agbésùmọ̀mí ń fà lágbègbè náà o. Gómìnà Matawalle ní ìgbà tó wá padà wá ń sọ̀rọ̀ ló padà gbóṣùbà kárí láì fáwọn òṣìṣẹ́ elétò ààbò nílẹ̀ wa Nàìjíríà látàrí ìgbésẹ̀ léyìí tí wọ́n ti ń gbé láti iye ìgbà yìí wá. Ó pé òun náà ṣetán láti pé ìjọba òun ló bẹ̀rẹ̀ sí ní pèsè ìrànwọ́ fáwọn ọmọ ológun tòun ti àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà kọ́kọ́ tó ní ṣe pẹ̀lú ètò ààbò kó lè padà múná lórí o. Ẹni tí ń ṣe gómìnà náà tún wá ń padà wá ń bá àwọn ẹbí lẹ́yìn tí ó jẹ́ ti ọmọ ológun lẹ́yìn tí wọ́n ti gbẹ̀mí kẹ́dùn látàrí ikú èyí tó ti parun nínú wọn sẹ́yìn o. Agbẹjọ́rò tí a mọ̀ sí Fẹ́mi Fálànà ti bẹ̀rẹ̀ sí ní nàka lébù báyìí sí àjọ DSS wípé níṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa wá gómìnà fún báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́nà ìdákẹ́jẹ́jẹ́. Fálànà lẹ́yìn tí ó ń sọ̀rọ̀ náà níléeṣẹ́ amóhùnmáwòrán kan lórílẹ̀‐èdè Nàìjíríà ló pé níṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa wá gómìnà fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí, ìyẹn Godwin Emefiele, lórí àwọn ẹ̀sùn èyí tó ní ṣe pẹ̀lú ìgbésùnmọ̀mí, ìkówójẹ àti àwọn ìwà míì léyìí tí ò ní ìtumọ̀ o. Ó tẹ̀wájú wípé àwọn irúfẹ́ ìgbésẹ̀ yìí gan ló máa ń wáyé láwọn ìlú tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ tí ò sì ní ìtumọ̀. Ó pé òun ò fẹ́ gbọ́rí wípé níṣe ni àjọ DSS ń bẹ̀rẹ̀ sí ní wá odidi gómìnà fún báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́nà ìdákẹ́jẹ́jẹ́ láì bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ èyí tó tọ́ o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà òun padà ń jẹ́ kó di mímọ̀ wípé ohun tó ń mọ̀ ni wípé gómìnà fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí kò sí lórílẹ̀ Nàìjíríà, ó sì wà lókè òkun. Tẹ́ bá gbàgbé, ẹni tí ń ṣe gómìnà fún báǹkì àpapọ̀ náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa kojú àwọn wàhálà tí wọ́n ti dààmú lọ́tọ̀ àjọ DSS lórí àwọn ẹ̀sùn lẹ́yìn tí wọ́n fi kàn án wípé níṣe ni ó bẹ̀rẹ̀ sí ní kó àwọn owó kọ̀ọ̀kan jẹ, bẹ́ẹ̀ ó wà lẹ́yìn àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà o. Bẹ́ẹ̀ sì rèé, ó ti kọ̀ báyìí láti lọ sí ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀ Nàìjíríà ní dèédé àkókò tó pé láti wá sọ̀rọ̀ lórí náírà tuntun èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tẹ̀ jáde o. Ìpínlẹ̀ Ògùn ti padà gbégbá orókè báyìí láàrin àwọn ìpínlẹ̀ lẹ́yìn tí àwọn ọmọ kéékèèké tó yẹ kó wà nílé ẹ̀kọ́ tí wọn ò sí nílé ẹ̀kọ́ pọ̀ sí jùlọ o. A gbọ́ wípé bó tilẹ̀ jẹ́ wípé iye àwọn akẹ́kọ̀ọ́ èyí tí ìpínlẹ̀ Ògùn ti padà kó lọ sílé ẹ̀kọ́ tí iye wọn sì tó mílíọ̀nù bíi 2 sókè, ló máa jẹ́ wípé ìpínlẹ̀ ọ̀hún ló sì tún wà lókè láàrin àwọn ilé ẹ̀kọ́ tó pọ̀ jù tó jẹ́ wípé àwọn akẹ́kọ̀ọ́ ń bẹ ńbẹ̀ tó jẹ́ pé wọn ò sí nílé ẹ̀kọ́ o. Wọ́n sọ̀rọ̀ náà wípé láàrin àwọn ilẹ̀ Yorùbá pátápátá, ìpínlẹ̀ Ògùn gan ló padà wá gbégbá òrókè ńbẹ̀ o. Rèé náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé èyí ló jẹ́ ohun ìbànújẹ́ pátápátá fún ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ní déédéé àkókò tó bẹ̀rẹ̀ sí ní gbìyànjú láti rí pé àwọn akẹ́kọ̀ọ́ èyí tí ó yẹ kó wà nílé ẹ̀kọ́ àmọ́ tí wọ́n sí nílé ẹ̀kọ́ lọ́padà kó padà sílé ẹ̀kọ́ ní ìlú Abẹ́òkúta o. Ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ lábẹ́lé nílẹ̀ yìí, ìyẹn Goodluck Nana, ló padà wá ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ó jẹ́ ohun ìbànújẹ́ pátápátá wípé ìpínlẹ̀ Ògùn ló padà wá ń gbégbá òrókè láàrin àwọn ìpínlẹ̀ gbogbo lẹ́yìn tí àwọn tó jẹ́ ọmọ kéékèèké tí ẹ̀kọ́ wà nílé ẹ̀kọ́ tí wọn ò sí nílé ẹ̀kọ́ ńbẹ̀ o. Ó pé wọ́n nílò láti gbé ìgbésẹ̀ lẹ́yìn tó tọ́ tòun tèyí tó yẹ kí àwọn ọmọ kéékèèké ọ̀hún lè tètè padà sílé ẹ̀kọ́ lóní wàrà ṣàṣà. Wọ́n pé orílẹ̀-èdè Nàìjíríà gan ló wà láàrin àwọn orílẹ̀-èdè lẹ́yìn tí àwọn akẹ́kọ̀ọ́ ò sí nílé ẹ̀kọ́ ńbẹ̀. Wọ́n pé kódà òun gan ló fẹ́ ní iye èèyàn àwọn tó ń tí àwọn ọmọ kéékèèké tó yẹ kó wà nílé ẹ̀kọ́ àmọ́ tí wọ́n kọ̀ láti wà nílé ẹ̀kọ́ o. Wọ́n pé àwọn ọmọ kéékèèké ọ̀hún lè máa rí ní ìpínlẹ̀ Ògùn níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa kiri oríṣiríṣi nǹkan àti àwọn míì sì rèé ń bẹ̀rẹ̀ sí ní tọrọ nǹkan jẹ lọ́wọ́ àwọn ará ìlú ní ìlú bẹ́ẹ̀ táwọn kan sì wà tí wọ́n ń lọ sí orí oko. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ló wá ń jẹ́ kó di mímọ̀ wípé ìdí gan lẹ́yìn tí àwọn padà gbé ètò ẹ̀kọ́ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà òun ni kí àwọn ọmọ kéékèèké ọ̀hún kí wọ́n wà nílé ẹ̀kọ́ o. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pé ìjọba náà ti ìpínlẹ̀ Ògùn láti tètè gbé ìgbésẹ̀ kíkiní ọ̀hún kó tó padà bọ́ mọ́ wọn lọ́wọ́. Ẹni tí ó jẹ́ ọmọlẹ́yìn Nnamdi Kanu, ìyẹn Simon Ekpa, ti bẹ̀rẹ̀ sí ní dúnkokò mọ́ ìjọba àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà báyìí pé bí wọn bá tètè fi Nnamdi Kanu sílẹ̀, Òun ṣetán láti padà kéde kónílé-ó-gbélé báyìí láwọn apá gúúsù ìlà oòrùn lórílẹ̀ Nàìjíríà o. Ẹni tí a mọ̀ sí Simon Ekpa náà, lẹ́yìn tí ó jẹ́ ọmọlẹ́yìn Nnamdi Kanu, ẹni tí ń ṣe àdarí fún ẹgbẹ́ tí a mọ̀ sí IPOB, lẹ́yìn tí ń jẹ̀jà fómìnira ilẹ̀ Biafra, ló ń padà wá ń sọ̀rọ̀ náà wípé kí ààrẹ Muhammadu Buhari tètè fi Nnamdi Kanu sílẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ Sobia yóò so. Tẹ́ bá gbàgbé, ẹni tí ń ṣe gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Abia, ìyẹn Orji Kalu, tòun ti gómìnà ìpínlẹ̀ tí a mọ̀ sí Anambra, ìyẹn Chukwuma Soludo náà ti bẹ̀rẹ̀ sí wí fún ààrẹ Muhammadu Buhari láti tètè fi ẹni tí a mọ̀ sí Nnamdi Kanu náà sílẹ̀, pé àwọn sì ṣetán láti tọwọ́ bọ̀wé àwọn tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí kọ̀. Wọ́n pe ẹni tí ń ṣe Ekpa náà ló ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí lórí ìkànnì abẹ́yẹfò ìyẹn Twitter lọ́jọ́ Monday lónìí pé òun ṣetán láti pé òun padà gba Nnamdi Kanu ọ̀hún sílẹ̀, bó tilẹ̀ jẹ́ wípé ètò ìlera rẹ̀ ti ń padà ń bàjẹ́, bẹ́ẹ̀ ó ti ń wálẹ̀ pátápátá o. Ẹni tí a mọ̀ sí Ekpa yìí gan ló wà lórílẹ̀‐èdè Finland, bó tilẹ̀ jẹ́ pé ó jẹ́ ọmọ Nàìjíríà o. Wọ́n pé èyí gan ni èkejì lẹ́yìn tí ó bẹ̀rẹ̀ sí ń dúnkokò mọ́ ìjọba àpapọ̀. Wọ́n pé àkọ́kọ́ ti wáyé bí nǹkan sì bàjẹ́ pátápátá lápá gúúsù ìlà oòrùn nílẹ̀ yìí o. Àmọ́ lẹ́lẹ́kejì, ó ti bẹ̀rẹ̀ sí ń wí fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí láti tètè fi òǹtọ̀hún sílẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò rí wàhálà. Wàhálà bẹ́lẹ̀ báyìí ní ìpínlẹ̀ Èkó ní ọjọ́ Sunday, ìyẹn ní ọjọ́ 15 oṣù kínní ọdún 2023, lẹ́yìn ìgbà tí àwọn tí kan tí ó jẹ́ ọmọ gọ̀fẹ́ tóun ti àwọn ọmọlẹ́gbẹ́ òkùnkùn ṣàdédé ya wọ ibi tí a mọ̀ sí Ìjẹ̀ṣà Tẹ̀dó ní ìlú Sùúrùlérè ní ìpínlẹ̀ Èkó. Wọ́n pé àwọn ọmọ náà gan ni wọ́n jẹ́ ọmọ lẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n sì ya wọ agbègbè náà níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ba nǹkan jẹ́ ńbẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ níbẹ̀ o. Wọ́n pé àwọn ọmọ tí ó jẹ́ ọmọ gọ̀fẹ́ yìí gan ni wọ́n ṣàdédé wọlé tí wọ́n bí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa wá arákùnrin kan lẹ́yìn tí ó ń ta oògùn olóró níbẹ̀ lánàá o. Wọ́n pé gbogbo ìgbìyànjú wọn láti wá òǹtọ̀hún jáde ni ó padà wá ń bọ́ sí pàbó, lẹ́yìn tí wọ́n padà wá ń fà á tí wọ́n padà bà ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ jẹ́ ní àdúgbò tá a mọ̀ sí Ẹ̀yì tóun ti àdúgbò tá a mọ̀ sí Akéwúkéwé. Ìròyìn náà ló ń padà ń jẹ́ kó di mímọ̀ ní ìgbà tí àwọn ará ìlú bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé lóòótọ́ làwọn ti láwé ọ̀hún wọ agbègbè náà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa wá arákùnrin náà o. Wọ́n pe arákùnrin léyìí tí wọ́n ń sọ náà gan ni ó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ láńlọ́ọ̀dù léyìí tó wà ní àdúgbò Ẹ̀yì o. Wọ́n ní pé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí àwọn tí ó jẹ́ àwọn agbésùmọ̀mí náà tó wọ́n ti àwọn ọmọ ọlẹ́gbọ̀n náà ya wọ ibẹ̀ láti bẹ̀rẹ̀ sí ń dá wúkè wúdò síbẹ̀ bẹ́ẹ̀. Ẹnìkan léyìí tọ́rọ̀ náà ṣojú rẹ̀ ló pé ní déédéé aago 1 òru ni wọ́n ṣàdédé wọlé ńbẹ̀ tí wọ́n sì bà ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ léyìí tó tó bí 100 jẹ́ níyì ńbẹ̀ ní agbègbè tí a mọ̀ sí Ẹ̀yì tó ń ti Akéwúkéwé léyìí tó wà ní agbègbè náà o. Wọ́n pé ìpínlẹ̀ Èkó ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé léyìí tó gbó padà wá ń fà á káwọn ará ìlú náà kọ́ ètè ké sí àwọn iléeṣẹ́ ọlọ́pàá èyí tó bẹ́ẹ̀nbẹ́ẹ̀, àmọ́ tí wọ́n kọ̀ láti wá. Wọ́n pé èyí gan ló wá ń padà wá ń fún àwọn àtìláàwí náà láàyè láti wu ìwà ìkà èyí tó wà nínú wọn. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Benjamin Hundeyin náà ti padà fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀, ó sì pé àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ọ̀rọ̀ náà lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn agbébọn kan ti ṣàdédé ya wọ iléeṣẹ́ INEC èyí tó fi ìdí kalẹ̀ sí ìlú Enugu. Àgbọ́ báyìí wípé lẹ́yìn ìgbà táwọn àti láàwí ọ̀hún ya wọbẹ̀ lọ́tún padà wá pa ọlọ́pàá kan nínú ìṣẹ̀lẹ̀ léyìí tó wáyé ń bẹ̀ o. Wọ́n pé ọlọ́pàá kan ló ti padà gbẹ́mìí báyìí, bẹ́ẹ̀ tí míì tún ṣèṣe ní ìgbà tí àwọn agbébọn kan ṣàdédé ya wọ iléeṣẹ́ INEC léyìí tó fi ìdí kalẹ̀ sí ìjọba ìbílẹ̀ Enugu South léyìí tó wà ní ìpínlẹ̀ Òwò. Wọ́n pé ní dédé aago 9 alẹ́ ni wọ́n ṣàdédé ya wọ agbègbè náà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ àjọ INEC náà, ìyẹn Festus Okoye náà padà wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ náà wáyé o. Ó pé àwọn ọlọ́pàá léyìí tí wọ́n kojú wọn ló jẹ́ wípé ọ̀kan lára wọn ṣàdé ṣubú, bẹ́ẹ̀ tí míì tún ṣèṣe o. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá tó ń ti àwọn ọmọ ológun èyí tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà gan ló padà lé àwọn àtìláàwí ọ̀hún lọ tó fi padà sá kúrò níbẹ̀. Wọ́n pé èyí gan ló jẹ́ ohun ìyàlẹ́nu fún àwọn léyìí tí ó pé ẹ̀mí ọlọ́pàá kan ti padà lọ́nbẹ̀. Wọ́n pé ọlọ́pàá bíi méjì léyìí tí ó ń dáàbò bo agbègbè náà, ìyẹn iléeṣẹ́ INEC náà, lọ́ọ̀kan ṣèṣe, bẹ́ẹ̀ tí míì padà jọlọ́run nípè. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ INEC ọ̀hún wọ́n padà wá ń gbàdúrà fún àwọn ẹbí náà pé kọ́lọ́run tètè ya rọ̀ wọ́n nínú látàrí ikú léyìí tó wáyé sí ọ̀dọ̀ wọn.
Ọlọ́pàá kan ti ṣàlàyé báyìí bí ọlọ́pàá, ìyẹn ìǹpẹ̀tọ̀ tí a mọ̀ sí Vandi, bó ti ṣe pa agbẹjọ́rò obìnrin ní tí a mọ̀ sí Bọ́láńlé Rahim ní ìpínlẹ̀ Èkó. Àgbọ́ báyìí pé ọ̀kan lára àwọn ọlọ́pàá tí a mọ̀ sí Ìǹpẹ̀tọ̀ Matthew Ahmed ti padà ṣe àlàyé bí ọ̀gá rẹ̀ tí a mọ̀ sí Bramdi Vandi ti ṣàdédé pa agbẹjọ́rò obìnrin ní tí a mọ̀ sí Bọ́láńlé Rahim ní ìlú Èkó ní dèédé àkókò tí ọjọ́ ọdún tí ń wáyé o. Àgbọ́ wípé ibi tí a mọ̀ sí Tafawa Balewa lè wà léyìí tí ó jẹ́ pé ilé ẹjọ́ ọ̀hún jókòó sí gànákùn ọ̀hún ti bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ náà jáde lónìí. Ó pé ní àkókò léyìí tí ọlọ́pàá náà tí a mọ̀ sí Vandi ń ṣàlàyé wí fún àwọn kìnìún náà, àwọn ọ̀tọ̀ ọkọ̀ náà láti dúró, tí wọ́n sì kọ̀ láti dúró gan ló fà á tó fi ṣàdédé yìnbọn o. Ó pé àkọ́kọ́ ó dá ọkọ̀ kan dúró, ìyẹn kọ̀, ó lọ. Ẹ̀ẹ̀kejì náà ó dá dúró, ìyẹn náà kọ̀, ó lọ. Ó ní ẹ̀ẹ̀kẹta náà ló ṣàdédé yìnbọn fún léyìí tó padà wá ń fà á tí ọ̀kan lára àwọn ẹbí náà fi ṣàdédé bọ́ta láti bẹ̀rẹ̀ sí ní pariwo wípé ó ti pa ọ̀kan lára ẹbí náà. Wọ́n pé kí àwọn wí kí àwọn tó fọ̀ làwọn ṣàdédé gbọ́ ìró ìbọn léyìí tó padà wọnú ọkọ̀ náà níbi tó ti padà pa arábìnrin tí a mọ̀ sí Bọ́láńlé Rahim. Ẹni tí ń ṣe ọlọ́pàá náà tí a mọ̀ sí Vandi wọ́n padà wọ́n wí fún ilé ẹjọ́ náà pé wọn ò jẹ̀bi ẹ̀sùn èyí tí wọ́n fi kàn náà. Àgbọ́ wípé ẹni tí ń ṣe adájọ́ èyí tó wà lórí ẹjọ́ náà padà wá ń sún ìgbẹ́jọ́ náà síwájú sí i. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àjọ WHO ti bẹ̀rẹ̀ sí ní wí fún àwọn èèyàn báyìí láti bẹ̀rẹ̀ sí ní máa lo aṣọ ìbomú látàrí bí wọ́n ti ṣe kẹ́fí pé àrùn COVID-19 tuntun ń ṣẹ́yọ padà báyìí o. Àjọ WHO ló bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ náà léde wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kẹ́fí àrùn COVID-19 láwọn ibì kankan, léyìí tí ó sì fà á kí ó dáa kí àwọn ọmọ Nàìjíríà pẹ̀lú àwọn orílẹ̀-èdè míì bẹ̀rẹ̀ sí ní máa lo aṣọ ìbomú káàkiri. Tẹ́ bá gbàgbé, àrùn COVID-19 náà ni wọ́n ṣàdé ṣàkíyèsí ẹ̀ léyìí tí ó tó bí 42 níye lórílẹ̀-èdè kan ní àkókò Kérésìmesì tí di ọdún èyí tí a wà yìí. Wọ́n pé èyí gan ló ṣàkíyèsí rẹ̀ bákan náà lórílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ sì rèé, ó pọn dandan kí àwọn ọmọ Nàìjíríà tó ń ta àwọn orílẹ̀-èdè míì bẹ̀rẹ̀ sí ní máa lo aṣọ ìbomú láti tètè lé kíní ọ̀hún jìnnà rere o. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Arthur Okonkwo ló ti padà wọnú ikọ̀ agbábọ́ọ̀lù tí a mọ̀ sí SK Sturm Graz báyìí. Àgbẹ̀gbẹ̀ agbábọ́ọ̀lù ọ̀hún lè ti ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ Arsenal ló máa jẹ́ pé wọ́n ti padà ya lọ sí ikọ̀ kan tí a mọ̀ sí SK Sturm Graz báyìí. Nínú ìròyìn kan lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ń fi léde lórí ìkànnì wọn báyìí lónìí wípé agbábọ́ọ̀lù ọ̀hún làwọn ti padà pè padà láti inú ikọ̀ tí a mọ̀ sí Crewe Alexandra lẹ́yìn tí àwọn yá wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ti padà gbé lọ sínú ikọ̀ tí a mọ̀ sí SK Sturm Graz o. Wọ́n fi ìròyìn náà léde pé agbábọ́ọ̀lù ọ̀hún gan ló jẹ́ wípé ó ti tí ó ju ọmọ ọdún 21 lọ ló ti padà gbá bọ́ọ̀lù ní orí pápá ní ìgbà tó tó bí 26 fún ikọ̀ tí a mọ̀ sí Crewe Alexandra, kó di pé wọ́n padà wá pè é padà láti lọ sí inú ikọ̀ tí a mọ̀ sí SK Sturm Graz báyìí. Kò ní jọba lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n àkókò èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà ti ń pé báyìí pé ohun tó ní ṣe pẹ̀lú ìjọba ológun nílẹ̀ yìí ni ò ní wáyé mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Gómìnà ìpínlẹ̀ Zamfara ti ń pè ìgbésùnmọ̀mí ló ń padà ń fọwọ́ ìdàgbàsókè ètò ẹ̀kọ́ padà ní ìpínlẹ̀ Zamfara. Agbẹjọ́rò ní Fẹ́mi Fálànà ti pé níṣe ni àjọ DSS ń bẹ̀rẹ̀ sí ní wá Emefiele ní ìdákẹ́jẹ́jẹ́. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àjọ WHO ti bẹ̀rẹ̀ sí ní gba àwọn èèyàn nímọ̀ràn báyìí láti bẹ̀rẹ̀ sí ní máa lo aṣọ ìbomú padà látàrí bó ti ṣe kẹ́fì àrùn COVID-19 lóṣù tó kọjá. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ Arsenal ti padà fi ìdí rẹ̀ múlẹ̀ báyìí pé wọ́n ti padà gbé agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Okonkwo lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù tí a mọ̀ sí SK Sturm Graz báyìí ní yíyá o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ́ tèmi tí dìgbà míì, òun rè làásùn o.
Oh, na, na, na. If you want to know Going on in city? Or you want to listen to the latest news and gist? No stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.